Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àkàndé jáyé ní ìfẹ́ rí. Bẹ́ẹ̀ni, ọmọdé gbọ́dọ̀ rí ẹfín, ọmọdé gbọ́dọ̀ rí ẹfín o. Gọ́ngọ́ Débọ́lá Adélékè, congratulations, Ọlọ́run ọba ṣe. Ẹ̀dá ọ̀dà bí Ọlọ́run ọba, bẹ́ẹ̀dá padà bí Ọlọ́run, ọmọ ẹ̀dá òní ìwájú Adémọ́lá. Wẹ́rẹ́ ni ó máa fẹ́, wẹ́rẹ́ ni ó máa fẹ́. A máa fẹ́ lẹ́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 . Kó máa fàtẹ́gùn àlàáfíà fún wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun káàkiri gbogbo Nàìjíríà. Wọ́n ní iṣẹ́ lẹ́lẹ́ ni ó máa fẹ́, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àsíá ọmọ Adélékè, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Ọkọ̀ títí, Débọ́lá ọmọ Adélékè, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Alẹ́ ló sọ bẹ́ẹ̀, ó ní káàbọ̀ sílé o, káàbọ̀ sílé o. Débọ́lá, káàbọ̀ sílé o, káàbọ̀ sílé o. Gbogbo Adélékè, káàbọ̀ sílé o. Ọ̀rẹ́ ìṣàbí kí ẹ. Káàbọ̀ sílé o. Débọ́lá ní Jackson. Káàbọ̀ sílé o. Èmi ká lè mú ẹ̀jẹ̀. Káàbọ̀ sílé o. Olúborí mi lẹ́jẹ̀. Káàbọ̀ sílé o. Débọ́lá mi lẹ́jẹ̀. Káàbọ̀ sílé o. Ìdí àpàlẹ́ mi lẹ́jẹ̀ gbọ̀ngàn. Káàbọ̀ sílé o. Débọ́lá ọmọ Adélékè. Káàbọ̀ sílé o. Ọ̀fẹ́ ọkọ, ọ̀fẹ́ ọkọ, Débọ́lá, ọ̀fẹ́ ọkọ. Ọlọ́run kì í ṣe iná. Your Excellency, bó bá ti ń lọ, wọ́n ní ríṣà àti tìmí àpàlẹ́ dání. Àìdè wá sí ìwọ́n dúró ṣinṣinṣinṣin. Aláìlúwà. Aláìlúwà, wọ́n ní ríṣà. Àkàndé kó kí ẹ kí ẹ Àkàndé o. Yorùbá máa ń gbọ́dọ̀, wọ́n máa ń gbọ́dọ̀, wọ́n máa ń gbọ́dọ̀, wọ́n láṣà tó wù mí o. Lọ́sẹ̀rẹ̀ mi lórí, torí pé mo jẹ́ Yorùbá. Ẹ̀yin ọba ládé ládé, ẹ̀kọ́ ẹ̀kọ́ Yorùbá o. Kábíyèsí òní ìrìṣà o. Kábíyèsí. Ọ̀nìṣà. Ó ṣe kábíyèsí ọba tó tó bí aró ọba rẹ̀ bí oṣù. Àrólé Odùduwà Ọ̀jájá ti dé. Ọba Adéyẹyè o. A kì í fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ rọ́mọ ẹni Ọ̀jájá fúnra rẹ̀ lè dé. Kábíyèsí ọba tó tó bí aró ọba rẹ̀ bí oṣù. Àrólé Odùduwà Ọ̀jájá ti dé.
Ọba Adéyẹyè ooo. Alábàáfin lọ́ba ń pa Àkàndé bá Bátúndé. Kábíyèsí òkú sí ọkọ̀ mẹ́ríà mi Ọ̀jájá. Àmọ́ kàmákò mi nílùú Kogi. Ọkọ̀ bẹ́ẹ̀ ló ń kẹ́ mi ọmọba. Rọ̀kẹ́ màdé mi ìlú yìí. Ìyẹn ọmọ nífẹ̀ẹ́ àbúrẹ́. Ọkọ̀ àṣẹ mi Ọ̀jájá. Aláìlúwà mi ọkọ tèmi tọpẹ́. Ọkọ tèmi sàfẹ́ àtẹ̀mí. Ọkọ Fọláṣadé ọ̀kárẹ̀ Ọ̀jájá. Àròlé Odùduwà. Alábàáfin lọ́ba Àkàndé bá Bátúndé. Torí ọba mò ń ṣe kọ́ńdúkọ́ńdú. Ọba tó ní lẹ́yìn ká ṣe parí. Ọ̀jájá Ògúnwùsì mi. Ògúnwùsì ọba o, ọba o. Ẹ sọ fún wọn nílé alára, ẹ sọ nílé àjèrò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.